Owó, ìwọ ló sọ wípé kẹ́nikẹ́ni má ṣe gbèrò àti ṣe ohunkóhun tí ìwọ ò bá ti sí níjókòó. Owó, ìwọ ló ṣe ohun gbogbo. Béèyàn lówó lọ́wọ́, a sì máa jáyà. Àpèkánukò, mo pè ọ́ lónìí ọjọ́ ajé, má ṣe ṣàìwá mi rí, kí n ní ọ lọ́wọ́, má jẹ́ kí n ní ọ lọ́rùn. Mo ti gba apá tèmi gẹ́gẹ́ bí ará, àtẹ́lẹwọ́ mi ò sì ní tàn mí jẹ. Èmi ò ní ṣèmẹ́lẹ́ bẹ́ẹ̀ ní fòwúrọ̀ mutí. N ó ṣe tèmi gẹ́gẹ́ bí ọmọlúwàbí, ṣùgbọ́n má jẹ́ kí n ṣiṣẹ́ lásán. Ìwọ Elédùà, ṣe mí lélérè, má ṣe mí lóníṣẹ́. Àgbọ́fìpàkọ́ nàgìrì owó ni kọ́mọ aráyé ó máa fi lọ̀ mí. Nítorí òkè òkè lẹ́mú ro sí, ńláńlá lewé àgbagbà. Iwájú lodò ń ṣàn sí, òjò kì í rọ gbígbóná, gbẹ̀lẹ̀ ní rọwé kókò lágbàlá. Ara ó máa tù mí nínú ọ̀sẹ̀ yìí. Ire owó á tẹ̀ mí lọ́wọ́, ire ajé ògúngún nísọ̀, àìlówó lọ́wọ́ kò ní sọ mí doníjàyà. Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè. Wàá ṣeré.